Happening everywhere. Oríṣiríṣi ènìyàn ló wà. Ìwà tí mo ń hù kì í ṣòun ló ń hù. Èyí tó bá tẹ́ Ọlọ́run ló ń hù, ṣùgbọ́n kò ẹ̀mí rárá. Èyí tí ń bá wù bí ó tẹ́ Ọlọ́run jápa o. Ìwà tó wù mí ni mo lè hù, kò kàn ẹ́ rárá.
Mama Soja,
Mama Soja, ja.
ja, Mama Soja,
No doubt I'm different.
Ja.
Oh, Mama Soja, Mama Soja,
Mama Soja, Mama Soja, ja,
Lèyí o.
Mama Soja, ja, Mama Soja.
Oríṣiríṣi lójú mi ti rí, kí ló ń from this great woman. Adébísí Okunuga ó tún ti gbé tuntun dé ọ. Mama Soja ni àkọlé yìí o. You need to learn and tell people to watch and learn as well.
Mama Soja,
Mama Soul, Mama Soul, Mama Soul.
Ja. Mama Soja,
Mama Soja, ja, ja. Mama Soja.
Mama Soja,
Do you know what you're doing now? Ṣùgbọ́n pé o lọ́gàá.
Mama Soja,
I just want to tell you, say you get boss.
Mama Soja,
I'm telling you what you don't know. Try this and see, say.
Mama Soja,
Ẹni kò mọ̀, ẹni mọ̀ òkó. Akọni obìnrin ni mí, bó gbé nọ́rù máa sọ o. Èmi lẹni tí gba ọkùnrin rí tọ́já patọ́ ò dúró. Màmá sójà, mi ò ráyè ẹjọ́, action ni mo wà after o. Come close to me and tell me what you want from me. I will give it to you double, double. Ẹrù abáyé wà á jápa o.
Mama Soja,
Mama Soja.
Mama Soja,
Mama Soja.
Mama Soja,
Èmi dé o, gbogbo wọn jápa torí mi ò ráyè rárá o.
Mama Soja,
I don't take nonsense, I don't take nonsense at all.
Mama Soja,
Ta ló fún ẹ ní right láti máa ṣe tó ń ṣe ìṣó ti sọ fún mi tẹ́lẹ̀?
Mama Soja,
Mama Soja, Mama Soja, Mama, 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 mama,
Mama Soja, Mama Soja,
Soja, Soja, Mama Soja.
Mama Soja.
Congratulations. I'm so happy for you, Ìyá Sójà. I'm happy.
Thank you. Thank you.
Olúwa ṣeun. Kò tiẹ̀ easy.
Ọmọ ẹgbẹ́ èèyàn tó lọ sí iṣẹ́ ológun tó dé, ọ̀rọ̀ ẹ̀ dàbí ajá tó relé ẹkùn.
Ah, kò easy o.
Bí ìgbà tí wọ́n forí la kú jáde, because anytime ni wọ́n lè pè wọ́n pé war front yá.
Bẹ́ẹ̀ni. Ah, ẹ wò.
Àbọ̀mọ̀.
Bẹ́ẹ̀ni.
So for her to even have the courage pé sójà ló fẹ́ ṣe, mo wọ́n jọ́nà lọ́ba mi lọ sí sójà.
Ṣé ló dàbí àná, bọ̀dá?
Èmi ẹlẹ́mìí líle gan mi dábàá pé sójà ni mo fẹ́ lọ ṣe wá ní.
Láìláì.
Ọpẹ́ ni. Anyway, sórí ìyàwó mi nípa ti Thanksgiving tó mẹ́nu lé yẹn. Wò ó, kí n kàn rárá dúpẹ́ ni o. Mi ì ṣe rẹpẹtẹ.
Ẹ wá ní ṣe party.
No, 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 mi ì ṣe rẹpẹtẹ. A kò rárá fi dúpẹ́ ni. Sórí èmi, bọ̀dá mi, ìwọ, àwọn Jọkẹ́ àǹkó àtàbúrò mi àti Dọ́lápọ̀. Then, you know, yes.
So I think you are right, jàre, it's okay.
Ah,
Gbogbo eléyìí tá a ti ṣe námì baraki yẹn náà tó ti ṣe ẹ̀yẹ tó ṣe fún yẹn ti tó.
títọ́. Ah,
Sórí party, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé it's just wasting of money.
yes. Ah,
That's basic fact. Owó mi tó máa mú tó máa tó lè lò fọ́mọ pé kán fi ṣe nǹkan míì. Wàá tún wá lọ kó o tún lọ kó sórí kínní.
máa waste ẹ̀ dànù.
Even àwọn tó ń jẹ́ colleague ẹ̀gan tó ti ṣe send off fún ní kínní tó ń ṣe adúgbò tíjọba ṣe fún yẹn. Kí ni nǹkan tó tún kù tó tún wá? Rọra ń bá kan tó bá gbà kó fi wá business kékeré kan tó máa ṣe ni.
Èmi ò tiẹ̀ like.
And thank God, àdúgbò mi tó lóun kọ́lé sí mi pé òun fẹ́ máa ṣe estate kìíní níbẹ̀ kankan. It's okay, it's okay for her.
Ah, so very soon ṣá, bọ̀dá mi, màá pè yín, a jọ ṣe together.
It's okay. Ọlọ́run gbàgbọ́. Ìgbà tó bá ti ya eégún, oyè náà ni.
Ah, mo trust yín.
Daddy Fọlákẹ́, Daddy Fọlákẹ́ mi, ẹ̀dẹ̀ ń wò mí ràn.
Wo, nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ, mò ń gbọ́ tó ṣe ń pè mí tí ò dùn mí.
Ó dáa, ṣé bá ṣe máa máa wò lórí ọ̀rọ̀ Fọlákẹ́ lélẹ̀? Ṣé bá ṣe máa máa wò ní? Ẹ wò yìí tó ṣe lánàá sìn. Káwọn ọlọ́dẹ yẹn tí kì bá ṣe pọ́ lọ́hún kó sí wọn nínú. Tábàárì yìí tó ya kínní, ṣé ìtàwọn ìlà máa máa wí ni?
Ṣe ìdúró ná. Ìgbà tó wá ń fi ẹjọ́ Fọlákẹ́ sùn mí, sọ fún mi wákàtí mélòó ni mo máa ń lò nínú ilé tó yẹ pé jíjẹ mímu tí náà ni màá bá lọ, màá tún dé nsìn, mo tún wà nílé, o ò ní jẹ́ kí n fi kó igbádùn pẹ̀lú ọ̀rọ̀ Fọlákẹ́. Jẹ́ ìdúró ná, talent tó bá ọmọ náà jẹ́. Ṣé wàá kọ́ ló bàjẹ́ débi tó wà yẹn?
Èmi.
Wo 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 sórí ìwọ tó bàjẹ́ náà ni kò mọ tó yẹ máa tún ṣe o. Òótọ́ ni mo sọ fún ẹ.
Èyí ò dáa, Daddy Fọlákẹ́mi, kò dáa, ìwà tẹ̀ ń wù yìí ò dáa, abiyamọ kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Òun rèé o, wọ́n lọ́mọ tó bá dáa ti bàbá ni, èyí tó bá kù díẹ̀ káàtó ti yá. Ẹ ti ń gbé ń sìn, ẹ ti ń dìlé mi lórí. Kò dáa o, kò dáa o, kò dáa jọ bọ́mọdé yìí ni o. Ó ti fẹ́ pa mí, ó ti pin mí lẹ́mìí o. Ẹ wọ àwọn tó lè wálé ń jọ̀wọ́ ń bì báyìí tí mò ń tọ̀ sára. Ẹ tún wo talẹ́ àná, kí ló dé? Ẹ jẹ́ ká jọ pọmọdé ìjókòó ká bá sọ̀rọ̀ níbi téèyàn ti gbé ń gbọ́, Ọlọ́run á bá wa yí padà.
Wo, ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́ nǹkan tí fẹ́ sọ? Sórí gbogbo rádaràda ìwà òṣì tí Fọlákẹ́ ń wù yẹn, ọ̀dọ̀ ẹ ló lè wù sí o. Tínú bá bí mi, tí bá kì í mọ́lẹ̀, mo lè ná pa rárá.
Ah, Ọlọ́run ò ní jẹ́ kí n rírú ẹ̀. Àwọn ò ní ló kó èèyàn lọ́rùn, a ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi pè jókòó, kẹ bá mi pè jókòó níbi téèyàn ti ń gbọ́, kẹ bá mi bá sọ̀rọ̀. Ó ti fẹ́ pa mí, ó ti fẹ́ pa mí. Fọlákẹ́ lè ní Fọlákẹ́ lọ́la, ṣóun nìkan ni? Ṣáwa nìkan la wà láyé ládùúgbò yìí?
Ó yọ̀ ni ìgbà tó ti jó.
Ẹ wọ àwọn tó kógò wá tí mo sá eré, tí bá ṣubú bẹ̀ yẹn kan, kí ni mo fẹ́ ṣe? Ṣé má ti gbàbẹ̀ lọ nítorí Fọlákẹ́mi? Ṣóun nìkan ni? Ojú ń tì mí ládùúgbò.
Wá nǹkan tó máa ṣe lórí ẹ̀ o, tètè wá nǹkan tó máa ṣe lórí ẹ̀. Ó ń yọ̀ bí ẹni pé òun nìkan lobìnrin àbí tí bá mu tí bá mu.
Daddy Fọlákẹ́mi, ṣé nǹkan tó yẹ kẹ́ máa sọ ni? Ṣé ohun tó yẹ abiyamọ tó yẹ kábíyamọ gidi kó máa sọ jáde lẹ́nu, ṣé òun lẹ́ ń sọ jáde lẹ́nu yìí? Èyí ò dáa o. Daddy Fọlákẹ́mi, èyí wà tẹ̀ ń wù yìí ò dáa o. Ẹ wá mú gbogbo ẹ wá dá lé mi lórí, ẹ dì lé mi lórí, ṣé ó dáa báyìí? Ìwà tẹ̀ ń wù yìí ò dáa o. Ẹ̀yin ń ṣe tí yín, Fọlákẹ́mi náà ń ṣe títí ẹ fún mi. Kò dáa, ẹ̀ẹ́dẹ̀gbẹ̀rún Ọlọ́run. Ẹ ṣé mà, ẹ ṣé, ẹ pẹ́ fún wa mà. Pẹ́ tí ẹ gbà mí láàyè pé kí n wọlé. Èmi kọ́ lẹ pọ́nlé, Ọlọ́run lẹ pọ́nlé látara wa. Ẹ ṣé gan mà. Torí bí n ṣe dé gate, ẹ̀rù bà mí. Ṣùgbọ́n ní kí n wọlé, gbogbo ohun tó ń da nínú ọ̀rọ̀ yín kò ní dojú rú. Ẹ máa jèrè àwọn.
It's okay. Go straight to the point.
Ẹ ṣé mà, ẹ ṣé o, ẹ pẹ́ fún wa. Ṣé rí ọmọ mi, Fọlákẹ́mi lórúkọ ẹ̀. Kúnlẹ̀ kó kí wọ́n.
Good afternoon, ma.
It's okay. Jókòó, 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 jókòó.
Ẹ ṣé mà, ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, kò jọ pé mo fọgbọ́n ọgbọ́n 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 mo fi tàn wá pé kó wá máa mo bá rí iṣẹ́ kan kó lè rí nǹkan kó máa fi sẹ́nu, kó má máa ṣe nǹkan tí mo torí ẹ̀ wá bí kó má máa bá kiri ló fi tẹ̀lé mi wá síbí. Mọ́mì, ṣẹ́rọ́ ọmọ tẹ̀ ń wò yìí, ó fẹ́ pa mí. Ìwà táwọn àbúrò lẹ́yìn ẹ̀ tí wọn kì í wù, ó ń wù sí mi.
Oh.
Kí èèyàn máa bọ́ ọmọ sọ̀rọ̀ kó má gbọ́, ẹ̀yin náà ẹ̀ wò ńgbà tá ẹ dé bí ẹ̀rẹ̀ ṣẹ̀rẹ̀.
Ó ti yé mi.
Ìyẹn ló wá mú mi wò pé kí n mú wá sọ́dọ̀ yín. Yorùbá ní ọmọ tán bá ń bá wí tóbi ń bá wí tó ń warùn kì, ó ṣetán tó fẹ́ parun ni. Mi wá fẹ́ kó parun. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí ẹ̀ ni mo ṣe mú ẹ ṣàánú mi.
Mọ́mì.
Mọ́mì kí ni?
Okay.
Kò gbọ́rọ̀ sí lẹ́nu.
Wá ń bí, kí ló porúkọ ẹ náà?
Fọlákẹ́ lórúkọ ẹ̀.
Fọlákẹ́. Ó yá Fọlákẹ́, dídé kí n wẹ̀ náà. Dídé kó tọ̀nà. Kí lélẹ̀? Kí ló wọ̀ yìí? Ẹ́ẹ̀, sit down. Ó dàbí pé mọ́mí ò kọ́ ẹ. Tẹ́ bá kọ kò ní máa fún yín problem. Ẹ má worry, èmi á bá yín kọ. 3 months péré ni máa fi kọ́. Màá kọ́ dáadáa.
Mọ́mì, ẹ jẹ́ kó lọ bóyá bí fúngbà díẹ̀ náà ní bí a month.
Mo ní mo fẹ́ kọ́ fún 3 months. Ẹ ní oṣù kan. Ẹ wá bí jókòó sí. Ẹ̀yin gangan lẹ́ ń bàjẹ́. Ẹ kọ́ ni now. Mo fẹ́ bá yín kọ́ fún good 3 months péré, ẹ ní oṣù kan. Wo, máa kú ẹ, wàá rí màmá ẹ, ò ní dá mọ̀mọ́. Ṣó ti gbọ́? Abú!
Ṣọ́mà.
Get me some boys.
Okay, ma.
Kọ́ wá bá mi fún ní breakfast.
Excuse me, ma. Ó ti jẹun kó tó kúrò nílé láàárọ̀ yìí.
Haish! It's okay.
Mama soldier. Mama soldier.
Kí ni?
Mama soldier.
Yeah, you.
Mama soldier.
Wo, ẹ bá mi fún ọmọ yìí ní breakfast.
Oríṣiríṣi lójú mi ti rí, kí lóhun tẹ́ bèrè tẹ́ gbọ́. Ìwọ ló mọ bí tó ti ń bọ̀, èmi mo mọ bí mo ti ń bọ̀.
Yes,
Corporate!
Mama soldier, you need to watch this and learn a lot from this great woman.
Ẹ ní problem o, kẹ́rẹ́ra sílẹ̀ fún good 3 months.
Adébísí Okunuga ó tún ti gbé tuntun dé o.
Tẹ́yìn náà bá máa rí, inú yín máa dùn gan ni. Màá bá yín train ẹ̀.
Mama Soldier ni àkọlé yìí o. You need to learn and tell people to watch and learn as well.
Mama soldier,
Mama soul, mama soul, mama soul.
Mama soldier,
Mama soldier, ja, ja. Mama soldier.
Mama soldier.
Do you know what you do now? Ṣùgbọ́n pé o lọ́gàá.
Mama soldier.
I just want to tell you, say you get boss.
Mama soldier.
I'm telling you what you don't know. Try this and see. Say.
Mama soldier.
Who is this?
My friend.
Your friend? Hey! Shut up! Shut up. Who are you?
My friend.
Your friend? Lẹ́gbẹ̀ẹ́ ọmọ mi. This? Oh my God! What? Bí mo ṣe ń wọ̀ yìí, o ti gbé. O ti gbé. You are finished. Lọ pé àwọn guys wá fún mi, kọ́ wá bá mi discipline ẹ̀.
Mommy.
What a mess. You?
Mommy.
Dọlápọ̀. Yes! You! Deal with him!
Go down!
Yeah! Yeah!
Mommy.
Yes! Go down!
Mommy, why are you doing this? Why are you doing this? Mommy! Mommy,
Just a minute. Right here! Right here! In your life! To my two real you are finished! You are dead!
This way!
Yes!
Stand up!
Deal with him!
Mommy, no!
Stand up! Stand up!
Ìwà tí mo wù kì í ṣòun ló wù ó. Èyí tó bá tẹ́ Ọlọ́run ló wù, ṣùgbọ́n kò èmi rárá. Èyí tí bá wù bí ó tẹ́ Ọlọ́run jápa o. Ìwà tó wù mí ni mo lè wù, kò kàn ẹ́ rárá.
Mama soldier,
Mama soldier, ja.
ja, Mama soldier,
No doubt I'm different.
Ja.
Oh.
Mama soldier,
Mama soldier, Mama soldier,
Mama soldier, ja.
Hey, you.
Mama soldier, ja. Mama soldier.
Oríṣiríṣi lójú mi ti rí, kí lóhun tẹ́ béèrè tẹ́ ò gbọ́. Ìwọ ló mọ bí tó ti ń bọ̀, èmi mo mọ bí mo ti ń bọ̀. Mama soldier, you need to watch this and learn a lot from this great woman. Adébísí Okunuga ó tún ti gbé tuntun dé ọ. Mama soldier ni àkọlé yìí o. You need to learn and tell people to watch and learn as well.
Mama soldier,
Mama soul, mama soul, mama soul.
Mama soldier,
Mama soldier, ja, ja. Mama soldier.
Mama soldier.
Do you know what you do now? Ṣùgbọ́n pé o lọ́gàá.
Mama soldier.
I just want to tell you, say you get boss.
Mama soldier,
I'm telling you what you don't know. Try this and see. Say.
Mama soldier.
Ẹni
Your two hands, your ear. Your two hands, your ear. One leg up.
Akọni obìnrin ni mí, ó gbé nọ́ọ̀rù máa sọ.
One leg up. Come on, one leg up. One leg up.
Èmi lẹni tí gba ọkùnrin tọ́jà pàtó òdúró.
You move, I move you. You move, I move you. Move, I move you.
Màmá
Front jump. Oh yeah.
Come on, come on, come on, come on, ráyè ẹjọ́ action ni mo wà after.
Down, up, up, down, up, up,
Come close to me, And tell me what you want from me. I will give it to you double, double. Ẹ̀rù bàbá ẹ̀ wá jápa o.
Who send you come?
Mama soldier.
I say who send you come?
Mama
I say who send you come?
Down, down,
Now you send yourself.
Mama soldier.
Now you send yourself. Sit on the floor. Sit on the floor. Raise your hand. Raise your leg. Raise your leg. Who send you come? Who send you come? Who send you come? Who send you come? Raise up your leg. Who send you come? Who come for you? Who send you come?
Mama soldier.
Who send you come? I said, who send you?
Mama soldier.
Who send you come? Who send you come?
Àǹtí Dọ́lápọ̀, ẹ̀ẹ́dẹ̀ bá mi bá mummy sọ̀rọ̀ pé kán release mi. Ìyà yìí ti pọ̀ jù. Gbogbo nǹkan tí mo tiẹ̀ ti learn, mo ti learn, mo ti change. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ ẹ jọ̀ọ́. I'm tired.
Èmi ò lè bá mọ́mísí sọ̀rọ̀ o. Ìyá sójà. Tó bá rán wọn ṣẹ́, wọ́n máa ń jẹ ju bó ṣe rán wọn lọ ni. Ah, kì í bá ẹnu tí mo tẹ̀ fẹ́ fi bá wọn sọ́dà. Èmi fúnra mi gan mo mọ̀ kọ́ tó ń fojú mi rí. Ah, ṣé o ò lẹ́ni tó lè pè tó lè wà bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ni?
Òun lé níbodè o, mummy nìkan náà mo lè pè kọ́ wa o. Mummy nìkan náà mo lè pè.
O ò dẹ̀ ní dádì.
Mummy nìkan náà ni mo mọ̀ pé mo lè pè tó máa wá. Èyí tó lè ṣe wọ́n ti kọjá yìí, wọ́n ti jẹ jù lọ.
Tó bá jẹ́ ti mọ́mì ẹ̀yẹn ni, má wọrí, wọn ò lè gbọ́ rárá. Because àwọn náà lọ fi ọwọ́ ara wọn mú ẹ wá síbí. Ojú wọn dẹ̀ lọ ṣe sọ pé 3 months. Wàá lò 3 months yẹn, tó bá wà careful wàá tún lò kọjá. Ah,
Ẹ bá mi bá wọn sọ̀rọ̀, if not, màá fún fẹ́ǹsì ta lọ ni.
fẹ́ǹsì dìbò.
Wọ́n wà ń ta.
Tiẹ̀ try láti fò. Ó mọ̀ pé àwọn tó ń ṣiṣẹ́ ń bí wọ́n máa máa wò ẹ́ níran kò fò báyìí ni. Gbà torí gbogbo soldiers tó yí ilé ká fó tiẹ̀ try ẹ̀ wò, ó fẹ́ kán rẹ lẹ́sẹ̀ àbí? Torí tí fẹ́ǹsì yẹn ò bá kán ẹ lẹ́sẹ̀, àwọn tó ń bá wọn ṣiṣẹ́ wọn á kán ẹ.
Náà ni mo lè bá sọ̀rọ̀ kẹ́ bá mi bá wọn sọ̀rọ̀ èdè ìjọ náà.
Tiẹ̀ try láti fò fẹ́ǹsì yẹn wò ná.
Ẹ̀wọ̀n ò ní fọ́ ẹ bá mi ṣọ́ láti bá wọn.
Ìyá Bíọ́dún.
Yes, sir.
Ṣé ọmọ mi tó tiẹ̀ wá mú lọ sọ́dọ̀ alágbàtọ́, ṣé kò tí ì tó àsìkò láti mú wálé padà? Ah, ìwọ kọ́ ni mo bá sọ̀rọ̀ tó dẹ̀ wá fi mí tẹ́sẹ̀tì mi. Mo ní ọmọ mi tó mú lọ sọ́dọ̀ alágbàtọ́, ṣé kò tí ì tó àsìkò láti mú ọmọ yẹn wálé?
Ẹ wò Daddy Bíọ́dún, ẹ má ní mí lára. Kí ló dé? Ìgbà tọmọ yìí wà báyìí tó fẹ́ pa mí sínú ilé yìí, tó fẹ́ pa mí tí mo di alápatẹ́ńṣọ̀n, tí mo di ẹlẹ́jẹ̀ ríru òjijì, tí gbogbo nǹkan ń ṣe mí, tí mò ń pè yín gbà yẹn. Ẹ ṣu oṣù kárìgìdì, ẹ wá mú ẹ dílé mi lórí. Ẹ ní kò sí nǹkan tó kàn yín. Ẹ lọ́mọ tí ò bá da tìyá ni, èyí tó bá da ti bàbá ni. Mo dẹ̀ wo pé ó yẹ kí n wá solution, kọ́kàn mi kó lè balẹ̀, kọjọ wájú mi kó lè dùn kó lárinrin, kí n fọkàn balẹ̀, kémi náà kí n fẹ̀yìntì, kí n jẹun ọmọ. Torí ẹ̀ ni mo ṣe mú lọ síbi tí mo mú lọ. Ẹ mo dẹ̀ mọ̀ pé tọ́mọ mi tó bá máa dé báyìí, ó máa change. Èmi gan tiẹ̀ ti rí ìyípadà rere nínú ayé ẹ̀. Mo ti ń rí pọ́mọ mi ti ń change. Torí Ọlọ́run tí mò ń sìn òun tàn mí jẹ, kò dẹ̀ ní tàn mí jẹ, kò ní fi mí sílẹ̀.
Ṣé o ti sọ gbogbo atótónu ẹ̀ tán? Ìwọ náà gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu. Tatatatatatatata. Ìwọ òbí ọmọ ò lè tọ́. Ọmọ mélòó ló bí tó tọ́ wọn tì? Tó ṣẹ̀ wá mú ọmọ tó wá lọ mú fún ìyá sójà kan wípé kí ẹ máa bẹ tọ́jú ẹ̀. Àbí? Tí ẹ dúró ná, ọmọ yẹn sì ń ṣe ìwọ ọmọ condition tọmọ yẹn wà. Ó mọ̀ bóyá ìyá sójà ó ti nu apá ẹ̀kọ́ kan, àbọ̀rùn ẹ̀kọ́ kan, àbọ̀ tí ó ti sọ́dà aláàbọ̀ ara. Ìwọ wá jókòó síbí nìyẹn o. O jókòó, o jẹ, o mu, o ń sùn, o ń jí, o ń ṣe bó ṣe wọ̀n ẹnu ilé. Tí ẹ dúró, ṣé o mọ condition tọmọ yẹn wà? O mọ̀ bóyá ó jẹun lásìkò, bóyá kò sùn lásìkò, bóyá gbogbo wàhálà tó ń fi ṣe lọ́hùn. Ìwọ wá jókòó, o wá sọ pé ẹ òun dúpẹ́ fọlọ́run ti bẹ tọ́jú ọ. Wo jẹ́ ń sọ tọ̀rọ̀ fún ẹ. Mọ bí ọmọ mi ṣe máa dédé. Mo fún ẹ ní ọjọ́ 2 péré láti lọ provide ọmọ ẹ sínú ilé ìpadà. Láì jẹ́ yẹn, nǹkan tí máa fi ojú ẹ rí àti ìyá sójà, kódà ààrẹ akọ.
Daddy Fọlákẹ́mi, ẹ má bínú, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò yẹn. Ẹ Èmi náà wò ó pé kí n lè kí n ṣe tàbí amọ́ ni mo fi mú lọ sọ́dọ̀ ìyá sójà. Mi mọ̀ pé bó ṣe máa padà ríre. Mo ti débẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn sójà ò jẹ́ kí n wọlé. Alákọ̀ọ́kọ́ tí mo lọ, wọ́n ré mi fàṣẹ tí mo ṣubú. Apá kan tẹ rí tẹ sọ pé kí ló ṣe mí, ibẹ̀ mo lọ. Èmi gan wà wò ó pé ṣé omi ò ti fẹ́ máa tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu báyìí. Nígbà tí mò ń bẹ̀bẹ̀ pé kán jọ kán tiẹ̀ jẹun wọlé kí n rọ́mọ mi, ẹ ṣàánú mi kẹ́ jẹun wọlé, wọ́n dúró. Àwọn sójà yẹn ní rọ́ọ̀sẹ̀ mi ò lè rí wọ́n ná 3 months náà fún mi. Èmi kò mọ condition tọmọ mi máa wà báyìí. Ẹ jọ, Daddy Bíọ́dún, ẹ lè bá mi yọjú síbẹ̀.
Kémi bẹ́ẹ̀ lọ sí ọ̀dọ̀ ìyá sójà àbí? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n lọ tó sọ pé fún ẹ fàṣẹ ọ̀nà ẹ gbogbo ara ẹ ó yá àbí? Èmi ẹni kí wá lọ. Wo tí bá fi lè lọ tí mi rí ọmọ mi gbà wá sílé, ìkòkò onígbẹ̀yìn kó gbomi inú ẹ̀ kó tún gba ṣọṣọ. Ó ti gbọ́.
Daddy Bíọ́dún, ah, ṣé tèmi ò bá mi báyìí? Ṣé tèmi ò bá mi báyìí? Ṣé mi ti ṣe báyìí? Mo ti ṣe mistake àfìgbà tí mo fọwọ́ ara mi ṣera mi. Ah, mo mà ti dáràn o, mo ti ṣàkọyàn níbi tẹ́kọ̀ọ́ ga o, mo ti ṣìyàn.
Okay. Ó tẹ́ ń try láti máa sọ fún mi nsìn ní pé ẹ fẹ́ máa mú ọmọ yìí lọ.
Bẹ́ẹ̀ni, èmi rí i pé ó ti wá kẹ́kọ̀ọ́, ó dẹ̀ ti lẹ́kọ̀ọ́ dáadáa.
Báwo lẹ̀yin ṣe mọ̀ yìí pé ó ti kẹ́kọ̀ọ́, ó dẹ̀ ti mẹ̀kọ́ dáadáa?
Ẹ ṣe rí ìgbà tí mo sùn, mo wá láàlá, inú àlá yẹn mo ti rí pé ọmọdé ti lẹ́kọ̀ọ́. Torí ẹ̀ mo ṣe ní.
Ẹ sùn, ẹ lálàá, ẹ wá mọ̀ yìí pé ọmọdé ti lẹ́kọ̀ọ́. Ẹ dúró ná, ṣáàjọmọ ẹ̀yin àti ìyàwó yín ni?
Àjọmọ̀ wa ni. Ìgbà tí mo sùn tí mo lálàá yẹn tán, mo rá àlá yẹn fún un.
Okay.
Òun náà dẹ̀ ó gbélé, ó gbà àlá yẹn gbọ́.
Ẹ má worry, but kò tí ì kẹ́kọ̀ọ́ yẹn tán. Tàbí ṣé ó ti kẹ́kọ̀ọ́ tán ni?
Yes.
Ah, irọ́, ò tí ì lè lọ. Kò tí ì lè lọ.
Mọ́mì wa, ẹ má ṣe Ṣe mọ̀ pé tí ọmọ bá wá kẹ́kọ̀ọ́, ká wò ó pé bóyá ọmọ wà níléèwé, ó wá tó àsìkò àti ṣe exam, ṣeré exam yẹn, ẹ jẹ́ kó wá lọ ṣe ń lé wa. Tí ó bá wá ṣe exam yẹn tí ò bá rí ṣe tó fail, ẹ̀hẹ́n, àtúpadà lọ ẹjọ́.
Màmá sójà. Oríṣiríṣi lójú mi ti rí, kí lóhun tẹ́ tẹ́ ò gbọ́.
À ń release ẹ̀ bí ẹ ṣe sọ yẹn.
Ìwọ ló mọ bí tó ti ń bọ̀, èmi mo mọ bí mo ti ń bọ̀.
Tí má tún gbọ́ ẹni kíní látọ̀dọ̀ ẹ, you are in trouble.
Mama soldier, you need to watch this and learn a lot from this young woman.
Ah, officers, ẹ lọ release ẹ.
Get up.
Adébísí Okunuga ó tún ti gbé tuntun dé ọ. Màmá sójà ni àkọlé yìí o.
Ẹ̀rí, wọ́n wá mú ibi báyìí, wọ́n wá sọ di dumping ground. Ẹ́ tí mo dẹ̀ fi notice sí ẹnu géètì ń bẹ̀ yẹn pé nobody should park here. Can you imagine? Imagine. Who are you?
Ẹ káàárọ̀ mọ́.
Má kàárọ̀ mi. Who are you? Ni mo béèrè.
Mechanic ni mí.
Mechanic ni ẹ́.
Àdúgbò mi ni mo ti ń ṣe, mo wá rí i pé bíbá ẹ wà secure. Mọ́tò customer ló jẹ́ kí n park.
Ó rí i pé ibi báyìí wà secure. Ó wá park ẹ̀ sí bí báyìí. You must be stupid.
Èyí o.
You must be bad. Ó foolish gan ni. Idiot dẹ̀ ni ẹ́. Ó mọ̀ kan tí máa ṣe fún ẹ. Ṣé orí gbogbo táyà mọ́tò yìí? Wọ́n máa jò ó. Wọ́n á wá gbé towing vehicle.
Oríṣiríṣi lójú mi ti rí, kí lóhun tẹ́ béèrè.
Wọ́n á wá gbé lọ, wọ́n á wá lọ sí council. Wọ́n á lọ claim ẹ̀ ní council because ẹ̀ lọ́pọlọ.
Ìwọ ló mọ bí tó ti ń bọ̀, èmi mo mọ bí mo ti ń bọ̀.
Ẹ̀ nírònú. Mọ́tò ní ibi báyìí.
Mama soldier, you need to watch this and learn a lot.
Ìwòdọ̀tí. Anything ló lè ṣẹlẹ̀ pẹ̀lú mọ́tò tẹ wá dump sí bí báyìí. Ẹ wọ ẹ bá mi fún ní breakfast. Ẹ fún ní breakfast.
Adébísí Okunuga ó tún ti gbé tuntun dé ọ.
Shut up!
Màmá sójà ni àkọlé yìí o. You need to learn and tell people to watch and learn as well. Mama Soja, Mama Soul, Mama Soul, Mama Soul.
Ọ̀rẹ́ mi, dúró náà, ọdún mélòó ló fẹ́ ṣe lè dá? Jọ, ṣé ojú ò kí ń tì ẹ́ ni? Like for how long? Ṣé ọmọdé ló fi pè rẹ̀ ni? Ó ń ṣọmọdé mọ̀ náà tó dẹ̀ di pé àti dẹ̀ fẹ́yàn ó dogun.
Kí ló fẹ́ kí n ṣe ń sìn? Kò yé mi. Ṣó fẹ́ kí n gbé placard kí wọ́n máa sọ pé I'm looking for a boyfriend o. Someone should date me. Wà bí kí ló fẹ́ kí n ṣe? Ṣó fẹ́ kí n léra mi lẹ́sẹ̀gbẹ̀ẹ́ títì ni?
Ṣé ọkùnrin ò kí ń toast ẹ ni? Ṣé òkùnrin toaster ni? Mọ́mí ẹ̀ gangan ni problem ẹ̀. Mọ́mí ẹ̀ ni problem ẹ̀. Ṣé ìwọ nìkan ló máa kọ́kọ́ jẹ́ ọmọ sójà? Àbí ìwọ nìkan ni mọ́mí ẹ̀ máa kọ́kọ́ jẹ́ sójà?
Mummy ẹ ní problem mẹ́mẹ́. Mummy ò fẹ́ ríyàn pẹ̀lú ẹ̀. Ọ̀ máa ṣọ́ ẹ kiri ni. Ká tẹ̀ tún sọ pé àtẹ̀ tún dúpẹ́ wípé àwọn sójà ò tẹ̀lé ẹ mọ́. Kọ́ máa ṣọ́ ẹ kiri. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí yẹn pé ìyẹn tẹ̀ ti lọ ná. Bọ̀ lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé. Ó ò ṣe baby o, àbò fẹ́ lélẹ̀.
Ọlọ́run jẹ́ ń lélẹ̀.
Ẹ̀hẹ́, kó tèmi wá ń rò sí ni pé bọ̀bọ̀ tó ń disturb ẹ̀ yìí, ọmọ ẹni tí mò ń sọ náà, fún ní trial now. Try him, please.
Kì í fún trial. Mummy ò ní gbà, babe, mummy ò ní gbà. Ìwọ náà mọ ọ̀rọ̀ ìyá yìí, ó mọ bó ṣe máa ń ṣe.
There you go again. Mummy ò ní gbà, mummy ò ní gbà. Ìwọ ló máa járe ẹgbà lọ́wọ́ mummy. Ìwọ nìkan ló lè járe ẹgbà lọ́wọ́ mummy. Ṣé nígbà tó bá ti darúgbó? Ah, èmi tí mo rí báyìí gan, mo ní boyfriend. Ká má sọ pé ìwọ tó fine báyìí. Jọ tó yọ lóun wá àkọ́ṣe sí. Please. Ojú tí ọ̀rẹ́ mi ojú òtí gbogbo wa lójú tí o. Ìwọ ló máa járe gbà. Ó lè ṣe bí baby. Ah. Má jẹ́ kó sún ẹ o. Ṣé kí n pè é àbí wọ́n máa pè é?
Yóò Dọ́lápọ̀ bá wọn. Kí ló ń ṣe ẹ́? So o fẹ́ sọ pé o lè fẹ́ mi àbí?
You are very funny. Ṣé ìwọ tó níyàwó ńlé?
No, that's not what I'm saying. See, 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 dúró náà, dúró náà, dúró náà. Lóòótọ́ lóòótọ́ mo ti marry. Yeah, but then ayé ìyàwó ọ̀tọ̀, ayé girlfriend ọ̀tọ̀.
Ayé girlfriend ọ̀tọ̀. Wẹ́nu tó fi sọ.
But tí girlfriend bá behave dáadáa, there's every tendency pé girlfriend lè padà di ìyàwó. Now, what do you think?
You're so funny. I would love to meet you.
So you're currently on probation. Ah, come on, máa tọ́jú ẹ̀ náà. Èmi náà gbìyànjú díẹ̀, mi ò bàjẹ́ lọ́mọkùnrin.
Ọ̀rẹ́ ti sú mi Ọlọ́run. Okay, ká pick date.
Actually. Okay, maybe something for this weekend. Can we just travel overseas? No. One time I said, bóyá ká lọ sí private beach kan ní beach yìí. Tàbá ti kọjá omi náà àti travel overseas nìyẹn náà. Look at you. Oh, Robbie, I'm a big South America. Just not yet. That would be like, probably by end of the year. We'll talk about that. Baby step, one step at a time, yeah?
All right, sealed.
I'll give you go, darling. Yeah. Might be about
All right. Take care of yourself. I'll talk to you later. Bye.
Whoa.
Mẹ̀mí kan wò pé bí a kí n kàn fi eléyìí kí n fi mix eléyìí, you understand? Because already colour aṣọ eléyìí. So tí wọ́n máa fi délé mọ́, wọ́n máa fara pẹ́ eléyìí tèmi mú díẹ̀ díẹ̀.
Ah, why do you fẹ́ mix it together?
Yeah.
Nǹkan tó mọ̀ ọ́ mú òun ló gbà yẹn. Nǹkan tèmi náà dẹ̀ mọ̀ ọ́ mú ni mò ń mú ẹ̀. So,
Anyways, let me try and be a gentleman. It's fine. Kó má dàbẹ̀ ni pé mo gbé ẹ jáde mi ò take care.
ah,
Hmm? Yeah.
thank you.
Wá ìwọ ló dẹ̀ kọ́ tó sọ pé ò fẹ́ jẹ́ ní tèmi báyìí. Mo kàn wò pé bí a ṣe ká order kan látọ̀dọ̀ Zeus Grills, right?
Yeah, ṣé èyí tó wà ní number 1 Adélẹ́yẹ Silver Road Jákàndé yẹn?
Yeah. Ó dẹ̀ ṣe tí ètò àní ṣé ìwọ náà kọ́ ló sọ fún mi pẹ̀.
Ó mọ̀, mo kàn gbọ́ pé òun ni òun kọ́ òun ní.
Gbé mi mọ́ra. But then the only problem is ṣé wọ́n máa lè ṣe fast delivery.
Very fast, very swift. Kó tó ṣe báyìí, wọ́n ti dé.
Okay, if you say that, then maybe I'll just do something for you.
Which order?
Yeah.
Tell me about your work.
Lẹ́yìn tí wọ́n fẹ́ pe work yẹn, ó yẹ ká kọ́kọ́ rúbọ, ká gbẹ́bọ sórí omi kó máa float and all that, because wọ́n fẹ́ pa mí ibi iṣẹ́. In recent time, I've been facing a lot of challenges at, in my home. I'm sorry, like at workplace. Táwọn sábẹ́ bá ti behave ẹni àwọn gbàgbé wọn akọ̀rànjú mọ́ wọn. They know it's very much like me, but What can I do? But I have a way of finding solace in seeing you. Ìwọ máa fi relieve tension mi.
So, ọ̀dọ̀ mi ló fẹ́ finalize everything sí yẹ.
Ẹ no, mi ò sọ pé mo fẹ́ kó wàhálà mi wá bẹ́ẹ̀ o. Mo kàn sọ pé mo fẹ́ relieve stress mi látọ̀dọ̀ ẹ because ó mọ̀ pé tibítibí náà ó máa relieve stress.
Eh?
Yeah, maybe we should start calling you peace.
Oh, why?
Wait. Well, I'll have a you're very fun to be with. I must tell you that.
You too.
Yeah, you be your mama pikin, you be your papa pikin. Your papa born you well. I say your mama born you well.
Yeah.
And you're beautiful too. I want to hold you. I wanna hold you.
Yeah.
Girl, I, yeah.
Ah.
Yes ma, mo trace Dọlápọ̀ lọ síbi tó lọ lálẹ́ àná. Yes ma, in fact, òun àti bọ̀bọ̀ kan náà jọ wà papọ̀.
Bọ̀bọ̀.
Ah, in fact, bí mo ṣe rí ìrísí wọn sí mà, àwọn àti bọ̀bọ̀ yẹn fẹ́ra wọn.
Oh my God.
Honestly speaking.
O trace ẹ̀ débi tó ń lọ.
Mo trace exactly. In fact, mo tún ṣe investigation mi débi pé mo mọ ibi tí bọ̀bọ̀ yẹn gbé.
Nice one.
Honestly speaking ma.
Good one.
Yes ma.
O trace ẹ̀ débi tó ń gbé.
Mo mọ ibi tó ń gbé gangan.
O mọ ibi tó ń gbé.
Bẹ́ẹ̀ ni ma.
Okay. Kò sí problem.
All right ma.
You? Ẹ bá mi lọ serve ẹ ní breakfast.
Adébísí Okunuga ó tún ti gbé tuntun dé ọ. Màmá Sọjà ní àkọlé yìí o. You need to learn and tell people to watch and learn as well.
O mean ẹ̀.
Hey, mi tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ. Tó bá rí bó ṣe nà án, wọ́n nà débi pé àánú abiyamọ á ṣe ẹ́. Ó le gan, wọn ò gbọ́dọ̀ not to that extent kó má bàa bẹ̀bẹ̀ pé à ó ti tó ẹ má pa.
Kí ló wá dé tí mọ́mí ń ṣe báyìí?
I don't know. I don't know. I'm fed up, like I'm tired of mommy.
Ṣé wọ́n fẹ́ kó má rí ni?
Mi ò mọ̀ fún wọn, mommy fẹ́ báyé mi jẹ́ o. Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí.
Ẹ̀jọ̀ ṣó wá pick call ẹ̀ báyìí?
Níbo? Lẹ́yìn tó bá mi sọ̀rọ̀ báyìí tó ṣe pé kíní báyìí, ó block mi ni.
Tẹ́lẹ̀ nǹkan kò ní block kẹ̀kẹ́. Ó máa block ẹ ni, but as it is now, babe, idea tèmi ni wípé bóyá kó lọ pe gbogbo family member jọ lé wọn lórí. Kọ́ bẹ́ẹ̀ bẹ̀ wọ́n because òun ṣọmọdé mọ́.
I know you care about me.
Ìwọ náà mọ̀ ọ̀rọ̀ mọ́ mi, you know how strict she is. Ìyá sọjà gò lọ gbọ́ wọn gbọ́ come.
I know you care so much about
Family member wo ni mo fẹ́ pèlè wọn lórí tó máa gbọ́ ó ti mọ̀rọ̀ mọ́ mi.
Even at that, babe, as it is now, o ò ní choice ju kó pe family member lé wọn lórí.
you love me so much, I know.
Ẹnìkan máa wà tó máa lè bá wọn sọ̀rọ̀ ṣáà ni.
I know
Mọ́mí fẹ́ pa mí.
Eh,
that.
Mọ́mí fẹ́ báyé mi jẹ́, ó fẹ́
Mama
please don't cry, má
báyé mi jẹ́.
soldier, má bà tèmi jẹ́.
ké, má ké, pẹ̀lẹ́. Mi náà feel pain ẹ̀, pẹ̀lẹ́. Ha, ó ga ọ̀, a lè máa wò báyìí, ó ń ṣọmọdé mọ́ ọ.
You are my mother, but you're not doing it right.
A lè máa wò báyìí o.
Ta ni mo fẹ́ rò tèmi
Ìrírí ẹ̀rí kí ọ̀nà yàn bẹ́ẹ̀ yẹn, kí ọ̀nà yàn bẹ́ẹ̀ yẹn, ọmọ yẹn ò dẹ̀ ṣẹ̀ wọ́n.
Ọ gbọ́dọ̀ ọkùnrin tó bá yàtọ̀ rí pẹ̀lú ẹ̀ báyìí nínú ni.
pé ìyá tó bí mi ní ìṣòro ayé mi?
Eh?
Ó ti sú mi.
Could you please do the right thing?
Please don't cry, please, jọ̀ọ́ mi, jọ̀ọ́ má ké.
Nǹkan tí mò ń sọ ni, tó bá ti di alẹ́, wọ́n máa pàtẹ nonsense sí bíbá yìí. Láti èní ìlọ, mi ìfẹ́ kí anybody kó park sí bíbá yìí mọ́. Are you with me?
Yes, ma'am.
Okay, kẹ́ sọ fún wọn. Àtúpadà tó bá di ìrọ̀lẹ́, tó bá ti wá pàtẹ yẹn, tó bá máa fi di 4, 5 nísìn, wọ́n máa set table sí bíbá.
Hello babes, báwo ni? A wà níwájú estate Mama Soja yẹn, à ń dúró díẹ̀ níta, jọ̀ọ́ má pẹ́ o, tètè máa bọ̀ abeg.
Bí ẹ wo ẹmọ mi tí ọ̀sùn yàrá bọ̀ tà ń sin á máa nù yàn ni. Ẹ wò bí a ká máa lọ.
Estate ni bíbá yìí náà, kò ní kí wọ́n máa pàtẹ sí bíbá yìí. Ẹ́ so mi fẹ́ rí anybody. Àwọn ọ̀dọ́ tí wọ́n ń ta ìwà lọ́wọ́ tajà, mi fẹ́ rí wọn bíbá yìí mọ́. Ṣé làwọn ilé ìgbà láti bọ́? Abàjẹ́ nínú estate mi, kí náà wá ṣe bí? Ṣé rí àwọn ọmọ ọkọ mọ àwọn ọmọ ranù, wọ́n ti mọ̀ mí. Wọ́n ti mọ̀ pé kò ń gbọ́ kò ń gbà ní aṣọ́jà. Wọ́n ti mọ̀ mí, òun náà ṣe keep race. Ìgbà tíṣẹ́ ọwọ́ wọn ò mọ́, tíṣẹ́ ọwọ́ wọn bá mọ́ wọn máa dúró. Àwọn ọmọ kan mọ, àwọn ọmọ àkọ́ ìgbà. Kéde wá kí n kọ́ yín ẹ̀ ń sá lọ, ó yẹ kẹ́ bá mi fún wọn ní breakfast.
That na those children wey no dey sit down for school.
Na them!
Up and down.
Na them now. Madam, ẹ jẹ́ àlọ́lé àwọn yẹn. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Wọ́n á tún wá next time. Mo ti sọ fún wọn kọ́ ọmọ kọ́ ọmọ kọ́ máa wá sínú estate yìí mọ́. Ọmọ tó bá ti ní kankan bíbá kó máa wá mọ́. So next time.
I'm telling you what you don't know. Try this and see. Say, Ẹni kò mọ̀, ẹni mọ̀ òkó.
Mama Soja.
Akọni obìnrin ni mí.
Ah, yes ma. Tító ọ̀rẹ́ Dọlápọ̀.
Yes.
Ṣe believe pé Tító yẹn òun ló ń kọ́ Dọlápọ̀ ní kọ̀ọ̀kúkọ̀?
I see.
Yes ma.
Tító kan náà.
Bẹ́ẹ̀ ma. In fact, ibi tí mo ṣe investigation dé, òun ló ń gbé ọkùnrin fún Dọlápọ̀.
Oh, that is good.
Bẹ́ẹ̀.
Nice one.
Yes ma.
Ìyẹn Tító ọmọ burúkú tí mo lé last time pé kó jáde nínú compound mi.
Yes ma.
Ló tún wá ń gbé ọkùnrin fún Dọlápọ̀ ti tèmi.
Yes ma.
Oh, iṣẹ́ ti ṣe rẹ̀. Iṣẹ́ ti ṣe rẹ̀. Hello.
Madam.
Ẹ lọ bá mi fún ní breakfast.
Okay, ma.
Hello, jọjọjọjọjọ dúró. Máa sọ pé ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan jọ gbọ́ mi Dọlápọ̀ ní tiẹ̀ lọ́tọ̀ kẹrin tèmi lọ́tọ̀. Ah! Lórí pé à ń ṣe ọ̀rẹ́ ọ̀rẹ́ lásán torí ẹ̀ ló fẹ́ pa mí jọ tí mọ́mí ẹ̀ bá wá jọ lọ nǹkan. Tó bá jọ lọ nǹkan máa ní pé kí gbogbo ilé ayé yìí kọ́ palẹ̀ ayé rẹ̀ jọ o. Jọ torí tí Ọlọ́run ṣe tiẹ̀ lọ́tọ̀ kẹrin tèmi lọ́tọ̀. Gbogbo bí mọ́mí ẹ̀ bá ṣe fẹ́ kí láìfẹ́ ṣe rí gbogbo ẹni kò gbà fún wọn. Jọ torí Ọlọ́run má pè mí mọ́, èmi náà ní pé ẹ mọ́. Jọ mi ò ṣọ̀rẹ́ mọ́. Jọ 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 torí Ọlọ́run wọn sọ ẹ mọ́ràn kíkan kọ̀ọ̀kan pa. Ah, kí ló dé dé? Lórí pé mo advice ẹ. Ọlọ́run ṣe kò ṣe nǹkan burúkú ni mo advice ẹ lé lórí. Nítorí ẹ mọ́mí ẹ fẹ́ pa mí. Please, please, jọ bó ṣe rí fóònù yẹn ṣáà ọ̀rọ̀ delete number mi lórí fóònù ẹ, mi ò ṣọ̀rẹ́ mọ́. Like seriously, mi ò ṣọ̀rẹ́ mọ́, má bẹ̀ mí. Jọ torí ti Ọlọ́run má bẹ̀ mí o, torí mi ò lè jẹ́ kó pa mí fún ìyá mi, ìyá ló bí èmi náà. Ah! Ó dàbọ̀. Ah! Ẹ jọ torí tó lè má bà tèmi jẹ́, ẹ má bà tèmi jẹ́. Ẹ tẹ̀ delete number, má block wèrè dànù ni. Ah!
Nǹkan tójú ẹ rí yẹn náà pọ̀. Ẹlòmíì ò kì í experience tó tó yìí kó tó di pé ó máa gbọ̀run lọ. Thank God for the gift of life.
Yeah. Thank God for the gift of life. In all sincerity, I'm a man from the school of thoughts that ọkùnrin ò gbọdọ̀ ṣe àgbèrè. A man should not see another woman from the moment he made this vow. But, I mean, from this moment, despite everything I have been through, and in my heart, I have made love to you. I've done everything possible, but in physical, I don't think I should. I don't think I should because maybe just one day, things are just going to be all right with me. And I'm sorry I put you through this. And
Actually, èmi náà ò lè fẹ́ married man. How I wish. Because My mom is so strict. She won't be happy with me. So, èmi náà mi ò rò bóyá mo lè give room for such thing.
I'm sorry. I'm sorry I lured you. I'm sorry. She pushed me to this. I never ever wanted to. She pushed me to this. Thanks for your understanding. I can't even look at you in the eyes, but thank you for every wonderful moment you've spent with me. Thank you.
Bọ́ ẹ dúró, kí ló ń ṣe Fèyíṣará náà pẹ̀lú gbogbo àwọn kàtìkàtì tó ń ṣe?
Daddy, Daddy Jọkẹ́, ẹ wo ọ̀rọ̀ yìí nísìn, a lè máa wò báyìí o. Àmọ̀ràn tèmi máa fún yín sìn. Ọbẹ̀ ṣe ń wo ọ̀rọ̀ yín sìn, ó ti ń di another thing o. Bí akẹ́ ìjọjú sí ìyá sójà, kẹ́ bá wọn dá sí. Torí mo ti wo gbogbo family yìí, mo ti wẹ́n tó yẹ pé ó lè fèsì ìyá sójà. Mi ò rí ẹ̀yin nìkan ni mo rò pé lè fèsì wọn o. Ìyá sójà tó yẹ pé tó bá ń bọ̀ lọ́ọ̀kan báyìí, bẹ́ẹ̀ ní pogun dé ni. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò lè yọjú sí ìyá sójà o. Mo lè jẹ́ kéèyàn kan wá kẹ̀ṣẹ̀ lù mí. Ẹ yọjú sí wọn kẹ́ bá wọn lọ sọ̀rọ̀. Kẹ́ bá wọn sọ̀rọ̀ torí ibi tó ń mọ̀rọ̀ ìgbà ó ti kọjá ọ̀rọ̀ ìyá àtọmọ o. Ẹ yọjú sí wọn kẹ́ bá wọn dá sí.
Just take it easy. Mi ò bá ẹni mood báyìí lóòótọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan dá mi lójú pé oníṣègùn ló lè ṣọkọ àbíkú. Màá yọjú sí i, èmi á dẹ̀ bá sọ̀rọ̀. Yes, ìwọ kọ́ làkọ́bí tó kọ́bí láyé ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé wò dé bẹ́ẹ̀ nìyẹn. Màá jẹ́ kó mọ éèjì tó wà tó fi bí ọmọ yẹn ní time yẹn. You are going to 30 years old. Ṣé irú ẹ̀ wà ní tán sí mọ́lẹ̀ ni? Eléyìí tó jẹ́ tiwa yìí. She's not 18, she's not 19. So tí máa rọ́kùnrin pẹ̀lẹ́ tó pè é sìn, a máa encourage ẹni pé jẹ́ kó lè yẹ pé ṣùgbọ́n pé tó ń lọ sí jìn. Tí wọ́n bá ní ọmọ 19, 20, 21 years tó sọ pọ́kùnrin ò pè ń, káwọn bí ẹ̀ jáde sọ̀rọ̀ ẹ̀ ni. Ká má ti wá sọ pé ìwọ rí ọmọ tó rán léèwé tó jẹ́ tó gbọ́ tiẹ̀, gbogbo nǹkan téèyàn ń kà níwèé ọmọ yẹn ti kà á. Síbẹ̀síbẹ̀ tó bá padà tó wá rọ́kùnrin pẹ̀lú ẹni ọkùnrin tó bá rí wà ní kó máa lò ó. Oríire nìyẹn. Òun náà mẹ́ńtó ní ó mọ̀ pé tó máa sọ pé àdánwò èmi àdánwò nú ẹbí wọn ni. Màmá wà láyé lọ́dún kan. Ojú ìyá àwa mo gbé gbàtí fún pẹ̀lú uniform ni inú ilé. Ẹ kí ló máa ṣẹlẹ̀? Mo ní kí ó yá pa iṣẹ́ kú ní káwọn ọmọ ẹ wá gbé mi kán gbé mi lọ sí ga. Tí máa tún padà dẹ̀ súnlé igun èṣù tún dé náà tún ni. Mo ti gbé kan sílẹ̀ tí mo ní máa fẹ́ súnlé àti ìyá àti ẹ gbogbo àmọ́ máa sún gbogbo àmọ́ bí ni. A jẹ́ pé lánèjì èmi àti ẹ ó parun pátápátá. Láti gba ẹ̀ lòun gan ti mọ̀ pé ẹ̀gbọ́n tó ní ẹ̀gbọ́n burúkú, ẹ̀gbọ́n mi ò dẹ̀ ń ṣẹ̀gbọ́n burúkú. Nǹkan tí ó bá yẹ la máa sọ pé ó yẹ. Now I will talk to her, tí mo dẹ̀ believe pé she will change to better. Ó ti ẹ̀ sìn ọmọ ṣe máa tó age báyìí tó máa sọ di àná ilé ayé ọ̀la ń ṣe rẹ̀. You are not that I'm encouraging her at her age. Ṣé tọkùnrin ọkùnrin tó bá lọ́kùnrin ò pé wọ́n ta màá ní pé kó jáde síta kó tè lọ bẹ̀lẹ́dà ẹ̀ pé Ọlọ́run bọ̀ ní jẹ́ irú ẹ̀. Àwa la bí lóòótọ́, but at the same time it has some level. Ṣe pé kò sí ní kọkùnrin má pé kọkùnrin ìgbà tí ṣe pé ọmọ náà burú. Ọ̀rọ̀ ẹ̀ dàbí múrẹ́ni kejì múrẹ́ni kúnra. Ìwọ púpọ̀ ní lọ́wọ́ ẹ̀. Ibi tó ti rí ọdẹ orí kò yé mi because mi mọ reason tóbi máa wá wà. Bọ́mọ iṣẹ́ kìíní kan èpè ni.
Ọmọ ṣe kí ni wọ́n it doesn't want it. Èpè tá a bá gbére iṣẹ́ tó bá ṣe láàárọ̀, á ṣe lálẹ́. Ọlọ́mọ ẹ̀kẹ́ egun burúkú ègún ìdílé ìyá ìdílé bàbá kó ṣe lórí gbogbo wa. Lọ́fọ̀kànbalẹ̀, kò sí problem. Èmi máa yọjú sí tó ṣe ń sìn máa lọ sílé. Mi dẹ̀ ní wá láàárọ̀ ọ̀la. Kó má rí ẹ̀rí pé nítorí pé bóyá o jáde lénìí, ọ̀dọ̀ mi ló wá. Èmi á yọ sí bí òkú. Tí mo dẹ̀ mọ̀ pé òun náà gbọ́dọ̀ gbọ́, kò gbọ́dọ̀ jà mí níyàn. Má worry. That's alright. Kárí dáàdi ẹ wà láyé ni máa withdraw ẹ kó lójú ẹ lọ́wọ́ bàbá ẹ báyìí, mo ti máa gbà ẹ báyìí pé ó yá máa bọ̀ níbí. But ìwọ nìkan náà ló wà pẹ̀lú ẹ̀ ń bẹ̀. Mo rẹ́ni kejì, mo rẹ́ni kúnra ni. Òun ni ò ní làákàyè. My dear, that's alright. Kò sí wàhálà. Ṣé a jẹ́ pé ó gbọ́ àwọn soldiers tó kó sáàrin ìlú wọ̀nyí? Ṣé gbọ́n náà lọ́jọ́ original ni? Ṣe bí ń bá àwọn tó wà nílé ẹ̀ ń bí báyìí nìkan náà tó tún lọ kó àwọn fake sínú wọn. Èèyàn ń ṣe bó ṣe ṣe yìí. Èèyàn kì í ṣe. Wọ́n ní bọ́n wà láàrin kìnnìkan kan bẹ́ẹ̀ ṣe meeting ní ẹ̀yìn community yẹn àbí kìnnìkan tí korúkọ ẹ̀. Ohun tó bá ti sọ is the final. Àṣọ ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ ni. Àtọ́ máa pè ní àbí fúnra ẹ̀ ráì, onífun máa pa ìfun ẹ̀ mọ́ ní nǹkan tèmi rí nìyẹn. Jẹ́ ká gbé yẹn tì, ọmọ ló dúró yìí. Láti day one tó ti bí ọmọ tá à ń wé títí tí lọ́mọ tó ń kẹ́ lójú, tó ń kẹ́ nímú, tó ń kẹ́ lẹ́nu, ó rán títí tó fi jáde yunifásitì fún ẹ, ó lọ, ó ṣàfò dé. Pride ẹni pé kó jẹ́ kọ́mọdé ọ̀yì kó rí ọkọ gidi, kó dẹ̀ ṣe ìyàwó fún gbogbo àyíká jẹ́ ṣe kí ni kájọ gbárùkù káàtì. Ẹni ọkùnrin tó bá rí pẹ̀lú ẹ̀ wà ní kọ́nà ọ̀nà ọkùnrin yẹn.
Ah,
Dúnà, ibo náà ti ń ṣerú ẹ o.
mi ì fẹ́ rí pẹ̀lú ọkùnrin ni.
Ẹ ṣe ọ̀fẹ́ ní pẹ̀lú ọkùnrin?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọn àárí ọ̀pẹ̀lú ọkùnrin ló bí òun ni? Look, mi ò dá lábàámọ̀ pa láṣẹ ni o. Ẹ mú ẹ kí ẹran bí rẹ̀ kọ́, o lè ní káwọn sójà ṣe lu èmi àfi tó bá máa dẹ́gun abẹ́lé lẹ̀ lókù. Fi ọmọdé sílẹ̀ láti ẹni lọ, jẹ́ kó rìnrìn àjò kọ́lọ́run bá láǹjì lọ kó pèsè. Ṣé ọmọ ratio ọkùnrin tó wà ń tàn sí pẹ̀lú obìnrin? Ratio 7 to 1 ní o. Nígbà táwọn kan ń pẹ́ ọmọdé yìí sìn tó tún lera mọ́ tó ní kó máa lọ nà án ọkùnrin tó bá ti rí pẹ̀lú ẹ̀. Ṣé nígbà tó bá lé sílẹ̀? Wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ nínà. Ṣé ó nígbà tó máa ṣe lè fi ọmọdé tó bá ṣe máa lọ máa fi bí ọkùnrin? Má sọ ọmọdé ìdàkudà fún mi o. Do you understand? Ọmọ tó kàwé ni tó mọ ó la ojú kalẹ̀ báyìí, ó mọ orú ọkùnrin tó fẹ́ láyé ẹ̀. Kò yẹ kí n bá bẹ́ẹ̀ fún un lé báyìí sọ ọmọ kan, ọmọ tí mo nífẹ̀ẹ́ sí ni ẹ bá mi yọ̀ǹda ọmọdé. Let her be free.
Okay.
Jẹ́ kó free, kó tó bá lóhùn nínú sọ kó mú alẹ́ kó rí ìwọ fúnra ẹ as a military person, sit ẹni yẹn down, kó fọ̀rọ̀ wọ́ lẹ́nu wò. Tó bá jẹ́ pé ọmọ tó wà òkè ó máa mọ̀ náà tó dẹ̀ ní iṣẹ́ gidi lọ́wọ́. Ó simple. Dàgbé kó sọ pé kó máa lọ lù wọ́n, kó máa lọ ṣe pé kó máa lọ ṣe àpò, it's not done.
Change.
O ní ìdí ẹ̀rọ, o ní ìdí ọmọ kan ní tí mo nífẹ̀ẹ́ sí ni ẹ.
I will change
You will change for better.
for better.
I will appreciate that.
Thank you.
Ẹ̀yà bọ́sí mọ́ mi ẹ̀ kò di lẹ́sẹ̀ mọ̀ pé ó ń ṣe mo mọ̀ pé kì í ṣe ọmọ kọ́mọ kọ́mọ go there, my friend. Kò lè lu ẹ lójú mi, kò tó bẹ́ẹ̀, wọ́n bí ìyá ẹ̀ dá.
Mi lera mọ́ ẹ, mo kàn fẹ́ kí tiẹ̀ dá ni.
Ẹ lágbára ló máa dá, ó máa dá
Fẹ́ kí tiẹ̀ dá ni, mi fẹ́ kó lọ ṣe yàn.
irọ́ kò ní ṣì mú.
Ṣé Friday yìí ló sọ pé wọ́n fẹ́ ṣe birthday tó sọ yẹn?
Friday.
This coming Friday, right? Okay. Nǹkan tí wàá ṣe ń sìn ni pé bọ̀bọ̀ oní graphics yẹn ni pé kó make changes tí mo sọ fún yẹn. Ó máa ti understand tó bá ti sọ fún. Tó bá ti send new one kó jẹ́ kí n rí. Alright, wọ́n lè máa lọ. Bíọ́lá, ó wá ga o. Ah, ah. Madam, madam di madam, ó ga. Busy, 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 busy náà ni. Tabala fẹ́ rí wọn, wọn làwọn busy. I want to do this, I want to go somewhere, I want to get somewhere, I want to do this. Ah, àti ẹ̀ gàrí wọn láti jọ yìí. Ẹ ṣé ẹ dẹ̀ wá busy wọn báyìí?
Ṣé èmi náà kọ́ ló ń rí bíbá ẹ̀ ni?
Ẹ ah, mo pé Látọ̀ yẹ pé tá a máa láti kọ lẹ́tà ká tó rí yín ni. Busy, busy, busy náà. Àwa náà dẹ̀ máa ń busy, but at least ṣe máa fọ́ wa náà ní àyè náà díẹ̀ díẹ̀.
So tí mi ò bá busy, máa parọ́ mọ́ busy pé ah, okay o, I'm busy o. Ìwọ náà mọ̀ náà, wọ́n understand pé máa ṣiṣẹ́, máa put one or two things together.
Anyway, o ṣáà busy mọ́ báyìí. Mo tún wá ráyè mi báyìí. Fine girl. Bíọ́lá, ṣé o ti jẹ́ kó mọ̀ wípé mi ò rí àmì ò tiẹ̀ ráyè rárá láti máa ṣe girlfriend, boyfriend, girlfriend, boyfriend? Mo fẹ́ fẹ́ sílé ni o.
Ó jẹ́ kí ìwọ náà propose ni. Báyé ń sọ̀rọ̀ ìgbà ó jẹ́ kó propose ni.
Really? Ẹ kò sí ríǹgì mi báyìí náà.
Jẹ́ kó mọ̀. Ah, no, ó máa wà ní. Ó máa wà ní serious ọlọ́.
Ó dẹ̀ máa gbà.
Hey, tó ṣe méjì tẹ̀ ẹ́ act.
No, mo fẹ́ mọ̀ bóyá kí n sáré lọ ránsì náà ni.
Àjẹ́ má bàa ó kó ẹ̀jẹ̀ pa.
Ilé kò sọ̀rọ̀ art, kò sọ̀rọ̀ acting, mo like ẹ ni mo ti ṣàlàyé fún ẹ.
Confirm ló sọ Ọlọ́run
Ṣé o mọ̀ pé wọ́n ló wà gbogbo orí mi bá yí ọ̀rọ̀ ẹ ni? But ẹ̀gbìn sọ lẹ́ǹkan yẹn, mi ò ní time fún èyí rárá, mo serious. So káyọ̀ ti ṣe pápápá nípa ti proposal sọ yẹn náà, máa wọrí máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ojú mi ló yẹ kí n ti máa sọ gbogbo nǹkan tẹ̀.
No, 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 to be sincere, ó máa sọ fún mi gan. Ó máa gbọ́
Oh, babe, ó ṣe kó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi bí báyìí.
Jókòó tí nǹkan ẹ̀.
Ó máa lọ dàbí pé ó tiẹ̀ ti ń jìnnà jù sí mi.
Má ṣe ọmọ ìlú ta lẹ́nu.
Ah, so kí ni kọ́ fún ẹ?
Hey baby,
Ṣé bá ń chat lọ́wọ́ kí ló tún wá ń pè fún ṣe?
why are you scared? Ẹ̀rù ti lè bá ẹ jù.
It's not that I'm scared, but mo kàn ń imagine pé mo fẹ́ ọmọ sójà. Ohun gbogbo wa la mọ̀ bí sójà ṣe burú.
My mom is an amazing person. Ó ti lè bẹ̀rù jù. No now, ṣé torí mo sọ pé sójà ni wọ́n?
Gbogbo àwọn èèyàn máa ń sọ pé sójà burú, sójà burú, sójà burú. Báwo ṣe wọ́n á sọ pé mọ́mì tiẹ̀ dá yàtọ̀?
Ó yá now.
It's a what?
O ní láti meet wọn.
Yeah, I would love to meet her. Tó bá sọ pé wọ́n nice, kò sí wàhálà.
Okay, baby. I love you.
Love you too.
Take care. Yeah, jẹ́ ká máa chat lọ.
All right, mo ṣe wà online now, let's chat.
Adébísí Okunuga ó tún ti gbé tuntun dé ọ.
Oh, mo drink it now.
Màmá Sọjà ni àkọlé èyí o. You need to learn and tell people to watch and learn as
Babe,
Mm.
well.
there's something I want to tell you.
Mm. What's that?
I'm pregnant.
Mi ò gbọ́ ohun tó sọ sí.
Mo ti lóyún.
You're pregnant?
Yes.
Wow. Wow. I'm so happy.
Really?
So I'm gonna be a father soon.
Sure so.
Wow. Wow, wow, wow. This calls for a celebration.
Yes.
Wow. Mary! Come, please, come, come, come. Babe, ọmọ tó ṣẹlẹ̀. Ọmọ yẹn kan padà. Because the bank parọ́ ọmọ rẹ̀ kò fi jáwé.
Mi kejì ẹ̀ ń kọ́.
Ó wà níbẹ̀.
Gbé wá fún mi, gbé wá fún mi.
Okay, sir.
Wo babe, tí bá ní kí n behave or kí n react, bínú mi ṣe dùn tó. Àwọn èèyàn máa rò bí àwọn ti yà wèrè.
Really? You come for me, sir.
Oh yes, sit down, sit down, please. Ẹ̀yin méjèèjì, ẹ máa lọ make arrangements, a ní show lálẹ́.
Sure. Ọ̀gá sir, ṣé alẹ́ ìlà ní show ni àbí weekend? Because me understand.
Mo mọ̀ pé wọ́n máa yà yín lẹ́nu because a mọ̀ pé weekend la máa ní show, right? Fine. Reason why ti bí sọ pé a ní show lé ní, it's because of the good news. My wife is pregnant.
Wow. Oh my God.
That's Congratulations, sir.
Congratulations.
Thank you, thank you. So ṣé I deserve láti ṣe show lé ní or not?
Ah, right away, sir.
I need I need láti.
Oya, ẹ lọ prepare.
All right, sir.
You know, come, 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 come.
Baby, ṣé bó ṣe ń gún ẹ̀ tó ẹ̀? Why would you tell them?
Morning, ma.
Morning, ma. Morning.
Yeah, madam, we don do our homework. We do am well. And we know the guy, we know where he dey, we know him base.
Okay.
Ma, the information I gathered, ó dàbí pé bọ̀bọ̀ yẹn ní lounge, ó ń run lounge bíi club, òun dẹ̀ ló ní fúnra ẹ̀.
Ó ní club. Club ló ń run. Ìyẹn ọmọ tó fẹ́ fẹ́ Dọlápọ̀ ti tèmi ló ń run club. I see. Ó ti yé mi. Á jẹ́ pé club náà ló ti rí. Ah, my God. Ṣé yẹn ló fẹ́ fọ́mọ mi? Club, ó ń run club. Can you imagine? Imagine. Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe. Ẹ lọ bá mi gbé wá. Kẹ́ gbé wá sí palace mi. Kí wọ́n á fún ní breakfast fún ara mi. Ẹ lọ bá mi gbé wá. Màá máa retí títí alẹ́. Mo ní ìdí ẹ̀ ń bí báyìí. Okay, Dọlápọ̀. Yeah. Ṣé o ti dọ́dọ̀ bọ̀dá mi? O ti wà ń bẹ̀. Good. Ah, okay. Ọ̀ya, gbé fóònù fún wọn, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Okay. Ah, bọ̀dá mi. Ẹ káàsán sà. Ẹ ǹlẹ́ sà. Yeah. Nǹkan tí mo fi send ẹ̀ wá sọ́dọ̀ yín, mo fẹ́ kó wà ní ọ̀dọ̀ yín torí mo ń lọ sí ìpàdé kan. Yeah, mo fẹ́ travel ni, mi ì dẹ̀ fẹ́ kó wà nílé. Mo fẹ́ kó lò 3 days lọ́dọ̀ yín sí 4 days. Tí má ti dé, màá pè yín, á máa bọ̀ nílé. Ah, kì í ṣe bẹ́ẹ̀, ó yẹ kó ti yé yín. Ẹ mọ̀ pé ọmọ tí mo fẹ́ràn jù ni. Mo fẹ́ràn ẹ̀ gan-an ni, mi ì fẹ́ kí nǹkan kan kó ṣe. Okay, sir. Okay. Ah, ẹ ṣé sir. Mo ti gbọ́ sir, mo ti gbọ́ sir. Ah, kò rí bẹ́ẹ̀.
Ìwà tí mo wù kì í ṣòun ló ń wù.
Okay. Okay.
Èyí tó bá tẹ́ Ọlọ́run ló wù ṣùgbọ́n ọkàn ẹ̀mí rárá.
Okay. Mo ti gbọ́.
Èyí tí bá wù bí ó tẹ́ Ọlọ́run jápa o. Ìwà tó wù mí ni mo lè wù, kò kàn ẹ́ rárá. Mama Soja, Mama Soja, ja, ja. Mama Soja, no doubt I'm different. Ja. Oh, Mama Soja, Mama Soja, Mama Soja, Mama Soja, ja. Lèyí o, Mama Soja, ja. Mama Soja. Oríṣiríṣi lójú mi ti rí, kí lóhun tẹ́ béèrè tẹ́ ò mọ̀. Ìwọ ló mọ bí tó ti ń bọ̀, èmi mo mọ bí mo ti ń bọ̀. Mama Soja, you need to watch this and learn a lot from this great woman. Adébísí Okunuga ó tún ti gbé tuntun dé ọ. Mama Soja ni àkọlé yìí o. You need to learn and tell people to watch and learn as well. Mama Soja. Mama Soul, Mama Soul, Mama Soul.
Mama Soldier.
Mama Soldier, ja, ja. Mama Soldier.
Mama Soldier.
Do you know what you're doing now? Ṣùgbọ́n pé o lọ́gàá.
Mama Soldier.
I just want to tell you, say you get boss.
Mama Soldier.
I'm telling you what you don't know. Try this and see, say.
Mama Soldier.
Ẹni kò mọ̀, ẹni mọ̀ òkó. Akọni obìnrin ni mí, bó gbé nọ́rù máa sọ o. Èmi lẹni tí gba ọkùnrin rí tọ́já patọ́ ò dúró.
Ẹ ṣe sọ, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ẹ náà ní time tí ọ̀gá yín ọ́fíìsì ṣó láti máa move on. Ṣe and ìwọ nípa show tí ó sọ, kí ni a máa ṣe wà yìí?
Sir, èmi fi pé bóyá ká pend àwọn shows ta ní tẹ́lẹ̀, but since that is suggesting, sir, the show must continue.
No. Yeah, sure. Gbọ̀ngbọ̀n.
Ṣé a lè lọ máa prepare fún ladies night?
Ah, sure. Yeah.
Oh, Oga, how about the CEO's party, Stanley?
Madam? No, gbọ́dọ̀ hold. Láti hold me. But ẹ jẹ́ n sọ̀kọ̀ fún yín in case tó bá bèrè ọ̀gá yìí.
Yes, sir.
Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé travel. Ẹ má jẹ́ kí wọ́n mọ̀ nǹkan pé anything ṣẹlẹ̀. Ṣe yẹn.
Okay, sir. No problem.
So, ẹ jọ, ẹ jẹ́ kí everything go flow.
No problem at all. I'm gonna make arrangements for that.
That's fine. Okay. So, you can go.
No problem.
Yeah.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní kí n jókòó, máa jókòó fún wa. Ẹ káàsán.
Yes.
Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí kò mí ṣe yẹn ṣó dáṣà? For the past 3-4 days kò pè mí, kò gbóhùn mi, ó dẹ̀ wà òkè níbi tó wà. Ó dẹ̀ mọ condition tí mo wà. Ẹ rí i pé kò nice rárá. Ẹ sọ̀rọ̀.
Ẹja látàánù. Ṣe fẹ́ pọ̀ wọn lọ́mọ? Bí ìlà wà, táwọn sójà mọ́mí ẹ̀ ti wá gbé kọ́mi tó ń mú tó sọ látòkè sísàlẹ̀ tó bá forí gbálẹ̀, kí la fẹ́ sọ?
No, my mom.
Ẹ fẹ́ pọ̀ ọmọ lọ́mọ àbí? Ẹ wá sọ fún mi kò pè mí èṣe kínní kí ló kọ́ mi pẹ̀lú gbogbo yẹn?
My mom. As in mọ́mì mi.
Àǹtí ẹ̀
Wọ́n gbé wọn nù. Ẹ jọ̀ọ́ kan mi dá.
kọ́ mi dá.
Kí ló ṣe? Kí ló ṣọkọ mi?
Ọmọ jẹ́ ìsòótọ́ fún ẹ, kò sọ̀rọ̀ kọ̀ọ̀kan bí kan o. Tó bá yẹ pé ọmọ ọlọ́mọ ti kú sí ẹ, wàá má bèrè ń pọ̀kọ ẹ̀dà. Ẹ tí mọ́mí ẹ̀ bá ti pàdánù, wàá máa ní ọkọ ẹ̀dà.
I know you care about me.
Yẹ wo òfò lẹ́yìn nìyẹn o, kò gẹ́ra kó mi o, Ọlọ́run.
I know you care so much about me.
Kí n gẹ́ra. Kí ló máa ṣe ọmọ inú mi?
You love me so much, I know.
Kí bàbá bàbá bàtà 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 jọjọjọjọjọ bàtà kí ló ń sọ, kí ló ń sọ?
You really love me, I know that.
Fẹ́ pọ̀ ọmọ lọ́mọ mo bóyá rí bọ́tà.
Mama Soldier, má bà tèmi jẹ́.
Ọlọ́run fẹ́ rí yín pọ̀ mọ́.
You are my mother, but you're not doing it right.
Ìyá ẹ̀ ti sọ fún wa, Ọlọ́run fẹ́ rí ọmọ yẹn pẹ̀lú ẹ̀ mọ́, kí ló dé?
Ta ni mo fẹ́ rò tèmi fún? Pé ìyá tó bí mi ní ìṣòro ayé mi.
Where do I start from?
Could you please do the right thing, mama?
Ta ni mo fẹ́ explain fún?
Could you please do the right thing?
How do I say it to mom? Báwo ni mo ṣe máa sọ?
Ẹ ti sọ mí lẹ́nu nowhere else to go.
Báwo ni mo ṣe fẹ́ gbé kalẹ̀?
Ta ni mo fẹ́ rò tèmi fún?
Èmi máa lọ ṣẹ́ oyún mi ni o.
Please do the right thing, my mommy.
Kí àsọjà tó fọwọ́ rẹ̀ pa mí. Àbí mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Ta ni mo fẹ́ rò tèmi fún o?
I don't know what to do.
Please do the right thing, my mommy.
Mo máa lọ ṣẹ́ ni. Mo máa lọ ṣẹ́ ni.
I know you care about me.
Ayé ti sú mi. Ayé ti sú mi.
I know you care so much about me.
Ìyá sójà máa pa mí. Ìyá sójà máa pa mí.
You love me so much, I know.
Dọlápọ̀,
Mami.
kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Àfọwọ́fàrè o.
Ẹ mo ní kó jẹ́ ká máa lọ sí hospital. Òun sọ pé náà. Ẹ́
Mami.
Àfọwọ́fàrè o.
Ah, mo ṣẹ́yún ní.
what?
Mo lógún.
Kò ṣẹ́yún, ó lóògùn.
Owó fọwọ́ rẹ̀ fà
Dọlápọ̀ ti pa mí. Ẹ yá, dìde dìde dìde, já máa lọ hospital.
màrè o.
Ẹ ta ló wá fún ẹ lóyún yẹn? Ta ni idiot yẹn?
Bí wọ́n bá ní kọ́ lọ pé bó ti ń rí wá, bó ti ń rí màrè o.
O ti lọ sí hospital? Just tell me, ta ni idiot tó fún ẹ lóyún yẹn?
Àtúbọ̀tán ìwà rẹ̀ rèé o.
Tó sọ fún mi.
Gbàtẹ́ni kọ́ lọ́nà ó ti fi mí lẹ̀.
Màmá sójà,
Ikú dẹ̀ ya jẹ́ sí lọ.
gbogbo ohun tí mo bá ti fẹ́ lẹ gbọ́dọ̀
Tí wọ́n lọ nà,
Mummy, I'm in pain.
bá mi fẹ́.
tọ́wọ́n boys mi lọ nà, òun ló fẹ́ lóyún gbé.
Whatever I want is what you must all do. Life is not like that.
You are in pain.
Ayé ò rí bẹ́ẹ̀, ayé ò gbà bẹ́ẹ̀ o.
Jẹ́ ká máa lọ sí hospital. Jack! Jack!
It shouldn't go your way every time, you know that.
Ká máa lọ sí hospital. Jack!
Àní bí wọ́n bá ní kọ́ lọ pé bó ti ń rí wá.
Dọlápọ̀. Jack! Dọlápọ̀.
Bí wọ́n bá ní kọ́ lọ pé bó ti ń rí wá o.
Mo mọ. Dọlápọ̀. Mo gbé.
Bó ti ń rí náà rè o.
Mo jẹ gbèsè. Mo jẹ gbèsè. Dọlápọ̀.
Òun mà rè o.
Dọlápọ̀. Talk to me now. Yeah! Mo ti dáràn!
Òun ò fọwọ́ rẹ̀ fà.
Mo ti dáràn! Mo ti dáràn! Yeah!
Àtúbọ̀tán náà mà rè o, màmá sójà.
Yeah! Dọlápọ̀! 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 Mo dáràn! Yeah!
Bí wọ́n bá ní kọ́ lọ pé bó ti ń rí wá. Bí wọ́n bá ní kọ́ lọ pé bó ti ń rí wá.
Kọ́ ni wọ́n nílẹ̀. Hello?
Bó ti ń rí náà rè o.
Ta ni yẹn?
Àní bó ti ń rí náà rè o.
Kí ló ṣẹlẹ̀?
Àtúbọ̀tán o.
My God. So wọn adé yẹn padà kú náà. Ìyá nǹkan bọ̀ ló wà. It's alright. It's alright.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Dọ́lápọ̀ náà sọ pé ó kú yẹn.
Àǹtí Dọlápọ̀, kí ló ṣe wọ́n?
Dọ́lápọ̀ ti wà lọ́sibítù láti bí abí bí ìjẹrin àbí nǹkan kan.
Ha.
Wọn àbọ̀tì.
Ẹ́?
Gbogbo nǹkan tí Olódùmarè tó bá dà síyàn lágbádá, èèyàn á yọ ìgbà kan tì, á máa yán ni. Àbúrò mi ṣòǹgbọ́. Àwọn àgbàlagbà wọ́n sọ̀rọ̀ wọn ó ṣẹ́kù. Wọ́n ní ìkan lábàá wọn ojú mẹ́ta lọ. Ìjàpá, Yánníbo àti ìran díẹ̀. Àjù báyìí lọ. Àjù báyìí lọ. Ọ̀rọ̀ tí bá sọ ń bí báyìí ní èní yìí, ẹnu mi gbà. Kódà nínú ẹbí tán ti bí wa, tó bá ń pè ìpàdé agboolé ìsìn, orúkọ mi ò gbọdọ̀ kẹ́yìn. Mo ti wà lẹ́ni tó máa pè sí àgbà ilé, because tí ọmọ bá ti attain one certain age, ó ti kú lọ́mọ nílé mọ́. Kí ni nǹkan tí mi ò tí ì bá ẹ sọ tán? Tí n bá sọ fún ẹ ní èní yìí, kọ́lọ́n bá lájùlọ kó forí jẹnu mi. Gbogbo jíjáde láyé ọmọdé ìwọ ni ìkàdé ni ẹ. Bákan náà lèbi máa ń pa wá o, ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ. Ó bí ọmọ ẹyọ kan, Ọlọ́run dẹ̀ bẹ́ẹ̀ tọ́ ọmọ náà mọ́jú. Ẹ̀dùn kí ló ń rí gbà nínú èpè? Èní èpè, ọ̀la èpè, ọ̀túnla èpè. Kí ló ń rí gbà náà ẹ̀? Pàálẹ̀ kínní, pàálẹ̀ kejì, pàálẹ̀ kẹta, tójú náà ò bá fọ́ra bọ̀rọ̀bọ̀ á bà. Ọmọ tí wọ́n mọ̀ ẹ́ pé eléyìí àwọn èèyàn lámì nìyí. Ǹjẹ́ tí wọ́n ti délé tèmi, Wọ́n ṣe orí mi kẹ́mi bú àwọn ọmọ tí mo bí pé àbáyé fẹ́ bàjẹ́ ni. Ọlọ́jọ́ èní ò ní jẹ́. Mo lè máa bí ẹ pé ṣé o wà ókè ṣá? Má rí other side mi o. Ìbínú mi ò ju level yẹn lọ o. Tá a ṣe pé fáwọn ọmọ ọlọ́mọ, àwọn máa ń fi ẹnu ara wa sọ òdì ọ̀rọ̀ sáwọn ọmọ tá a bí. Láwọn ọmọ tó jẹ́ pé ẹ̀yìn ọ̀la wa nìyẹn. Gbogbo ọmọ tí mo bí pátápátápátá, wọn tó kankan, ọmọ alálùbáríkà ni wọn. Tí mi lè gbàdúrà kábúrò ṣẹlẹ̀ sí wọn. Kíkanra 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 mọ́ ọmọ tá à ń wí àtàwọn ọmọ àtàwọn ọ̀rẹ́ tó súnmọ́ lọmọ tá à ń wí fi lóyún ní o mọ nǹkan tó lè sọ jáde fún ẹ tọmọ yìí fi lọ ṣẹ́yún. Ìkànnì ẹ̀, you don't have say. Ó yá bí Dọlápọ̀ míì sìn báyìí. Bọ́ sínú lẹ́mẹ̀ yẹn, Dọlápọ̀ àbáyé fẹ́ bàjẹ́ ṣọ́ọ̀pọ̀ pé mo gbọ́dọ̀ tọ́ ó yá bọ́bẹ̀ kó lọ pé sí bóyá bàdẹ́ lóhùn. Ìpàǹpara ẹ̀ ó lóun pajá. Mi ò fi yẹ o, but I need to tell you the fact. Mo kú kò sẹ́ni tó láyà láti wá bẹ́ẹ̀ sọ̀kan ní even now ẹbí, àmọ́ ó mọ̀ ipá àdánwò kan ṣo tẹ nínú fámìlì yẹn lójókòó yìí. Ohun tí n bá fẹ́ ni mo fẹ́, tí n bá fẹ́ mi ò fẹ́ ni. Tí n bá dẹ̀ ṣe ń fẹ́ràn èèyàn bí Ọlọ́run ọba ló máa ń rí wájú mi. Jẹ́ tí n bá ti fẹ́ tiẹ̀ mọ́, tí n bá tiẹ̀ mọ́ náà máa dẹ̀ ti jẹ́ kó ti wà láàyè ẹ gbọ́dọ̀ kò burú, ó tẹ́ látẹ̀ní lọ.
Ohun fọwọ́ rẹ̀ fà á. Màrí o.
Wá ń gé kajẹ. Òkété gbàgbé òbòsí.
Tí wọ́n bá ní kó lọ pé bó ti ń rí wá.
Ó dórí gbá wá káwọ́ lérí, ó fa gbogbo ẹ̀gúsí àtẹ̀fọ́ kó sọ́wọ́ báyìí.
Bó ti rí màrí o. Àtúbọ̀tán ìwà rẹ̀ rí o.
Wo máa jẹ́ ẹ̀kọ́ ní gbogbo eléyìí. Ìwọ wá sí bílẹ̀ ní láti lọ́wọ́ ṣe lábẹ́ tiẹ̀ tó ń sanwó oṣù fún wọ.
Màmá gbogbo ohun tí mo bá fẹ́ lẹ gbọ́dọ̀ bá mi fẹ́. Whatever I want is what you must all do.
Ẹ̀kọ́ ló jẹ́ fún ẹ pé tíwọ náà bá dàgbà tí o tó ẹni tó ń bí ọmọ, èèyàn kì í kanra mọ́ ọmọ tó bí o.
Life is not like that. Ayé ò rí bẹ́ẹ̀. Ayé ò gbà bẹ́ẹ̀ o. It shouldn't go your way every time.
Ó ṣe dáadáa, èmi ò ní rọ́pa fún ẹ.
You should know that.
Ó ṣe dáadáa o.
Bí wọ́n bá ní kọ́lọ̀ pé bó ti ń rí wá.
Ó ṣe dáadáa. Tó bá ṣe pé bàbá tó bí ọmọdé wà nítòsí ẹ,
Bí wọ́n bá ní kọ́lọ̀ pé bó ti ń rí wá o.
ojú ò lè fẹ́ fi wọra ẹ lọ́jọ́ ni.
Bó ti rí náà rè o.
No, just tell me.
Òun mà rè o.
Gbogbo àwọn tó bá kù, gbogbo àwọn ará àdúgbò, èyí tó bá nírú ìwà ẹ lọ́wọ́, wọ́n ti fi ẹ̀ta ìṣàríkọ́gbọ́n báyìí.
Ohun fọwọ́ rẹ̀ fà. Àtúbọ̀tán náà mà rè o, màmá sójà.
Àwọn kan wà ń ta ń bẹ ẹ̀sìn, wọ́n ń ṣe ẹlẹ́yà ẹ̀ báyìí ni pé kò tọ́nà, pé kò tọ́nà.
Bí wọ́n bá ní kọ́lọ̀ pé bó ti ń rí wá.
Ó yá tún bọ́ta tún lọ lu ọlọ́kadà ń sìn. Ó yá tún lọ gbé boyfriend ẹ̀, boyfriend ọmọ tó máa ní kó máa lọ lù.
Bí wọ́n bá ní kọ́lọ̀ pé bó ti ń rí wá.
Ó yá tún lọ gbé wọn pé kó tún lọ lù báyìí. Daiska ọjà jàtì.
Bó ti rí náà rè o. Àní bó ti rí náà rè o.
Ọlọ́run, Ọlọ́run mi, Dọlápọ̀, Dọlápọ̀.
Àtúbọ̀tán o. It's happening everywhere. Oríṣiríṣi ènìyàn ló wà. Ìwà tí mo ń hù kì í ṣòun ló ń hù o. Èyí tó bá tẹ́ Ọlọ́run ló ń hù, ṣùgbọ́n kò ẹ̀mí rárá. Èyí tí ń bá wù bí ó tẹ́ Ọlọ́run jápa o. Ìwà tó wù mí ni mo lè hù, kò kàn ẹ́ rárá.
Mama Soja,
Mama Soja, ja.
ja, Mama Soja,
No doubt I'm different.
ja,
Oh, Mama Soja, Mama Soja,
Mama Soja, Mama Soja, ja,
yeah, you.
Mama Soja, ja, Mama Soja.
Oríṣiríṣi lójú mi ti rí, kí lóhun tẹ́ béèrè tẹ́ ò gbọ́. Ìwọ ló mọ bí tó ti ń bọ̀, èmi mo mọ bí mo ti ń bọ̀. Mama Soja, you need to watch this and learn a lot from this great woman. Adébísí Okunuga ó tún ti gbé tuntun dé ọ. Mama Soja ni àkọlé yìí o. You need to learn and tell people to watch and learn as well.
Mama Soja,
Mama soul, Mama soul, Mama soul, Mama soul, ja, ja, ja.
ja, Mama Soja, ja,
Soldier, Do you know what you're doing now?
Mama Soja.
Ṣùgbọ́n pé o lọ́gàá.
Mama Soja.
I just want to tell you, say you get boss.
Mama Soja.
I'm telling you what you don't know. Try this and see. Say, Ẹni kò mọ̀, ẹni mọ̀ òkó.
Mama Soja.
Akọni obìnrin ni mí, bó gbé nọ́rù máa sọ o. Èmi lẹni tí gba ọkùnrin rí tọ́já patọ́ ò dúró. Màmá sójà, mi ò ráyè ẹjọ́, action ni mo wà after o. Come close to me and tell me what you want from me. I will give it to you double.